Sọ̀rọ̀. Sọ̀rọ̀.
Kí ló dé? Kí ló dé? Kí ló dé?
Ó ga o.
Gbogbo ẹ̀yin aráalé, gbangba mà ní ètò, ètò mà ní gbangba mà tí jó gbàgbé gbogbo tá a fẹ́ ṣe, gbogbo ètò tá a ti ń bábọ̀ látàárọ̀. Awesome la máa gbé wá o, bàbá wa Awesome, kí ló dé? Ìjó yìí pọ̀.
Àti inú oyún la ti ń jó bọ̀. Nǹkan tó ń jẹ́ yín lójú lè nìyẹn ìdọ̀ǹtè. Bẹ́ẹ̀ ni.
Gbogbo ẹ̀yin tí ẹ bá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa lórí ètò Gbangba lètò, ètò ní gbangba, ẹ mọ̀ pé no dull moment náà lètò yìí. Ẹ jọ̀ọ́, ìbéèrè kan ni mo fẹ́ bi yín, ẹ má bínú, bàbá wa Awesome.
Ẹ ṣáà wò.
Ṣé ẹ bínú?
Torí ẹ̀ náà la ṣe wà níbí.
Ẹ jọ̀ọ́, ṣé ó tiẹ̀ dá mi lójú, ó dàbí pé King Sunny Adé ló kọ́ yín níṣẹ́, because gbogbo dancing step yín, gbogbo bẹ́ẹ̀ ṣe ń lọ tẹ́ ń bọ̀ yẹn, àwọn ni wọ́n ní gbogbo ijó yẹn.
Ẹ̀yin presenter kéékèèké tẹ́ ṣẹ̀ṣẹ̀ ń dìde bọ̀ yìí, ẹ ṣe ẹ má farabalẹ̀. Ah, ooo, ó máa ń dùn mí gan o. Ṣé òun ni òun lẹ́ ti bẹ̀rẹ̀ yìí o? Ẹ béèrè ọ̀rọ̀ kẹ́ tó máa sọ̀rọ̀. Ẹ Sunny Adé tí wọ́n ń dárúkọ yẹn, kémi parọ́ kan fún ẹ lénìí. Ìjẹ́ o mọ̀ pé àwòkọ́ṣe mi yìí ló ń wò?
What type of plane is this?
King Sunny Adé.
Bẹ́ẹ̀ ni mo sọ.
Are you playing?
Àwòkọ́ṣe.
Ẹ ilẹ̀ ń fi King sẹ́yìn orúkọ ẹ o. Sunny Adé, àwòkọ́ṣe irú àwa yìí ló ń wò. Ai, mélòó mélòó nígbà tá a ti pàdé, tá a ti ríra, tó jẹ́ pé ó máa dìídì kúrò lórí stage báyìí ni a ní kí n máa jó kí gbogbo èèyàn lè máa wò. Irọ́ dẹ̀ ló ń pa, ó ń tààpù kinní ni. So jọ o.
Ó dájú pé ẹ̀yin ni ẹ kọ́ bàbá wa King Sunny Adé.
Àwòkọ́ṣe ló ń wò lọ́dọ̀ tèmi, bẹ́ẹ̀ Èèyàn kan ṣoṣo tí ẹ lè fi mí wé, wàláì tàláì, Michael Jackson.
gbogbo ará ilé. Michael Jackson, wọ́n ti wọ́n ti
Michael Jackson tó dolóògbé ẹ, bẹ́ẹ̀ ni. Lẹ́yìn ìgbà tó kú yẹn, lẹ́yìn ọ̀sẹ̀ kan ẹ̀ ló wá kọ́ mi níjó.
E dey smoke igbo.
Ọdún 1 àtoṣù 3 ló fi kọ́ mi níjó. Ó dẹ̀ make sure pé ó sanwó sí gbogbo studio tá a lò báyìí. So mélòó mélòó mi ò ń gbé.
Ẹ dúró, ẹ ní sùúrù o. Ẹ̀yin ará ilé ṣe ń tẹ̀lé wa o, Gbangba lètò, ẹ̀yin tẹ̀tẹ̀sẹ̀ ń wọlé sórí ètò yìí, èmi ọmọ yìí náà ni o. Ó ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe hà yẹn lèmi náà ń ṣe hà o. Ẹ ní lẹ́yìn tí bàbá wa Michael Jackson kú ni wọ́n wá kọ́ yín níjó.
Bẹ́ẹ̀ni.
Kò yé mi, kò yá àwọn ará ilé.
Ṣùgbọ́n Lójú àlá ni o.
Òsínwó ènìyàn.
Lójú àlá ni, bẹ́ẹ̀ ni. Gbogbo àwọn Shina Peter o, Obey o, ọmọ oko o, name it, gbogbo wọn yẹn ẹ̀yìn náà wà níbi táwa yìí bá ti dúró ta ti ń jó. So ẹ má fi mí wérú wọn o. Michael Jackson, lẹ́yìn ẹ̀ kò sọ̀rọ̀.
Mr Awesome, ojú àlá ni wọ́n ti kọ́ yín níjó.
Bẹ́ẹ̀ ni.
Ah, Gbangba lètò, ètò náà ní gbangba.
Bẹ́ẹ̀ni.
Mo wá fẹ́ béèrè béèrè kan, kí wàá ló dé bẹ́ẹ̀ ṣe gbajúmọ̀ tó tẹ́ tó yìí, tẹ́ jugbá lọ, tẹ́ jáwó lọ yìí, ẹ tí blow? Kí ló dé tẹ́ blow? Mo wo ẹlẹ́jọ́, mo wo kí ló TikTok yín, èèyàn bíi méjì mẹ́ta ló ń wò yín.
Nǹkan tó gbé mi wá bí ìgangan náà nìyẹn. Bẹ́ẹ̀ ni, mo àwọn ẹ̀yin tèmi tẹ wà káàkiri àgbáńlá ayé, ìrànlọ́wọ́ ni mo kàn fẹ́.
Kí lẹ fẹ́?
Ìrànlọ́wọ́ tí mo fẹ́ ni wípé irinṣẹ́ tó ń dà mí láàmú, tí n bá ti rí, ah, hey, lẹ́yìn ọ̀sẹ̀ kan tí irinṣẹ́ bá wọlé tán, èmi lò bẹ́, èmi ní Sunny o, gbogbo wọn máa pa lọ́lọ́ ni o. Orin tí máa gbé jáde á milẹ̀ tìtì.
Bàbá wa Awesome, Lórí ètò tí a wà yìí, Gbangba lètò, ètò náà ní gbangba.
Ó ń jẹ́.
Ẹni irinṣẹ́ ló ń dà yín láàmú.
Ó ti tán, tí n bá ti rí irinṣẹ́, mo ti wà okay.
Ó dáa. Ẹ̀yin aráalé ṣe ń tẹ̀lé mi, ọmọ kékeré tó ní bóun bá dàgbà, orí ẹyẹlé ló wọ́n mọ̀mọ́ jẹ́ kórí ẹyẹlé náà kò jí ó dàgbà. Ṣé wáyé lórí ètò yìí níbi tẹ́ ẹ jókòó sí yìí, Wizkid ti wà ń bẹ̀rí, ó gbàbẹ̀ sóríire. Èmi ni Davido ní King Sunny Adé, Pasuma, Ọláìyá Igwe, àwọn onítíátà yẹn, Bello, Fẹ́mi Adébáyọ̀, ibí yìí náà ni wọ́n jókòó sí. Ẹ̀yin náà máa ṣoríire lẹ́nu. Ká má dóònà pẹ́nu, Mr Awesome, Gbangba lètò, ètò náà ní gbangba. Ẹ pè nọ́mbà tí wọ́n lè pè yín sí, ẹ pè é kí gbogbo ara lè gbọ́.
Nọ́mbà tí àwọn tèmi tẹ́lẹ̀ pè mí sí 08060 31 57 61.
60 31 57 61.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ẹ̀yin ará ilé, ẹ̀yin sóresóre, òun náà lẹ ti gbọ́ tí Awesome ti sọ yìí. Wọ́n máa bẹ̀rẹ̀ sí pè wọlé báyìí. Ah, ẹ dúró. Hello.
Hello.
Ẹ jọ ṣe gbangba gudu ètò nìyẹn.
Gbangba lètò lẹ́wà.
Ẹ má bínú, èdè rúmi rírọ. Ọsọ̀rọ̀, ẹ jọ ṣe bàbá ọsọ̀rọ̀ ni mò ń bá sọ̀rọ̀ yẹn.
Ẹ ọsọlọ kọ́ o, Mr Awesome.
Awesome, Awesome ló ń sọ̀rọ̀.
Ẹ ti soríire. Ẹ èmi ni mo di Kútọ̀run mú àti Rúgàrà. Mo máa ń sọ̀rọ̀ bí ẹni torí ẹ dàrú ni. Ṣe rí Sunny Adé bó ṣe máa ń ṣe nìyẹn, torí pé ó máa ń jó, ó gbéraga jù táwọn orin mi ò ti sọ̀rọ̀ fún. Àmọ́ ibẹ̀ yẹn kọ́ ni mò ń rọ. Irú irinṣẹ́ wo ló fẹ́ rò? Mo fẹ́ ra irinṣẹ́ dídí fún ẹ.
Ẹ máa ṣe.
Kí lẹ porúkọ yín lẹ́ẹ̀kan sí, sà?
Èmi ni bàbá Òróyè Òrówó jẹun jẹ́jẹ́. Kútọ́nù ni mo ti ń sọ.
Bàbá olóyè olówó jẹun jẹ́jẹ́.
Olówó jẹun Ah, bàbá
Kí ni mo sọ fún yín? Mo ní pé àwọn èèyàn wà lórí ètò yìí, wọ́n láwọn máa kórin iṣẹ́ fún yín. Ẹni kí wọ́n pè kọ́ pè padà lórí ètò yìí, àbí?
Ọ̀tá tí mo fi pè yìí.
Wọ́n máa pè yín padà, wọ́n máa pè yín padà. Ẹ ṣé gan, thank you very much, sir. Ẹ ṣé gan o. So ṣe ti rí báyìí?
Ó ti àti dúpẹ́ fọlọ́.
Ó ti dọ̀bẹ̀ nìyẹn.
Nǹkan tí mo wá ń sọ fún ẹ lẹ́ǹkan yẹn, wà wá rí. Jẹ́ kí irinṣẹ́ yẹn wọlé tán. Hey, mo máa máa dálẹ̀ rú o.
Ẹ ṣáà jẹ́ kí irinṣẹ́ dé ná.
Kò burú.
Ẹ jẹ́ kí irinṣẹ́ dé. Tó gbogbo ẹ̀yin aráalé, gbangba lètò, ètò náà ní gbangba. Ṣé bẹ́ẹ̀ ń ṣe eré fún birthday, fún aṣọ kìnìún kan?
Bẹ́ẹ̀ ni. Òkú àgbà o, ìṣílé o, wedding, birthday, gbogbo ẹ̀ là ń ṣe.
Ẹ pè sórí nọ́mbà yẹn.
Àwọn oní boat cruise náà, mo lè kọrin lórí omi.
Bí a ti ń bá lọ lórí ètò yìí, gbangba lètò, ètò náà ní gbangba, lórúkọ iléeṣẹ́ HX Studio tí wọ́n ṣe onígbọ̀wọ́ ètò gbangba lètò, ètò ní gbangba. Akínyìn, kí lẹ fẹ́ ṣe? Bóyá ìwọ náà fẹ́ record orin, ó fẹ́ ṣe ètò káàkiri àgbáyé, internationally, ẹ máa bọ̀ ní HX Studio, wọ́n máa ṣe dáadáa. Irinṣẹ́ HX Studio lẹ́ ń sọ báyìí. Ẹ tiẹ̀ wá, ẹ pè sórí àwọn nọ́mbà tó ń lọ yìí, ẹ email wa, wọ́n máa ṣe dáadáa fún yín. Awesome la gbé wá. A máa fẹ́lẹ́ yìí lọ lẹ́ni, á padà wá níjọ́ 8. Gbangba lètò, ètò ní ijó tiẹ̀ ń gbọ̀n.
Ìwọ ni o, ìwọ ni o. Ẹ̀yà.
Ta ló pè fún mi yẹn? Ẹ́? Ẹ́. Ah. Ẹ̀rọ.
Hello. Ah, Awesome ni bàbá. Bẹ́ẹ̀ ni o.
Ah, kò rí bàjẹ́ fún ẹ.
Àṣẹ bàbá.
Orí ẹ ò rí burú.
Ẹ ṣé bàmí, ẹ ṣeun.
Wo, èmi ni wọ́n pè ní Chief Oróyè.
Olóyè.
Olówó jẹun jẹ́jẹ́.
Olówó jẹun jẹ́jẹ́.
Owó wà lọ́wọ́ mi bí ẹni tó rí ẹ dàrú ni. Sórí rẹ́rìn. Ọ̀sọ̀rọ̀.
Bàbá, mo ń gbọ́ yín, mo wà pẹ̀lú yín.
Ọ̀sọ̀rọ̀.
Bàbá mi.
Nǹkan tẹ̀mí ń sọ rẹ́rìn fún ẹ yìí, mo fẹ́ kó gba ọ̀rọ̀ tí mo bá sọ fún ẹ gangan.
Ó dà sà.
Torí gbogbo tó bá gbọ́ rẹ́rìn mi rẹ́rìn, ó mà ti dàsẹ̀.
Mo tiẹ̀ jẹ́rìí.
Mo máa ṣe oore fún ẹ rẹ́rìn.
Ah, Ẹ̀yà, ẹ ṣé bàbá.
Ẹ̀rù máa bà fún ẹ. Wo, irú irinṣẹ́ wo ló fẹ́ gan-an tó fẹ́ kó jẹ́ pé tó bá rà fún irinṣẹ́ yẹn, ó máa ju ti Sunny lọ, ó máa ju ti Obey lọ, ó máa ju ti Kínà Peter, ó máa jù lọ? Ìwọ, èwo ló fẹ́?
Nǹkan tó bá ti da ní kẹ́ ẹ ṣe fún mi, bàbá.
Kò sí nǹkan tó jẹ́ nǹkan tó dára àbí nǹkan tí ò dára. Bẹ́ẹ̀ mi ṣe wà yìí, mo ti rẹ́ ní 70. Mo kàn fẹ́ máa ṣoore fún àwọn ènìyàn ni. Irú irinṣẹ́ wo ló fẹ́?
A máa ń pè kan ní line array.
Ẹ́?
Àwọn irinṣẹ́ tó máa ń hang sókè báyìí.
Line array.
Line array, bẹ́ẹ̀ ni.
Ṣé irú yẹn ló fẹ́?
Nǹkan tí mo fẹ́ nìyẹn, bàbá.
Line array ló fẹ́?
Bẹ́ẹ̀ ni.
Dúró bẹ́ẹ̀ yẹn, dúró bẹ́ẹ̀ yẹn, má kọ́ tó, má kọ́ tó. Mo wà pẹ̀lú ẹ o, mo wà pẹ̀lú ẹ o. Ẹ fún mi ní fóònù kejì yẹn, fún mi ní kejì, fóònù kejì yẹn. Ó máa kàn wù mí kí n kàn ṣe oore fún ẹ̀dá ọwọ́ mi ni. Má kọ́ tó, má kọ́ tó. Ẹ̀rọ.
Mo ń gbọ́ yín, mo wà pẹ̀lú yín.
Ẹ ìwọ kọ́ ni mò ń bá ẹ. Ṣé company rárá rè nìyẹn? Rárá rè. Ẹ jọ, ẹ bá mi kó irinṣẹ́ tí ẹ̀hẹ́n. Ta ló sọ̀rọ̀ yẹn? Ó máa dáa fún ẹ. Ẹ bá mi kó irinṣẹ́ tí olórin lè fi kọrin, irinṣẹ́ tí Michael Jackson ti fi kọrin rí, àbí ọ̀sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni, mò ń gbọ́ yín.
Ṣé irú ti Michael Jackson dáa?
Ó dáa.
Ẹ̀rọ.
Ó dáa, irú ẹ̀ gangan mo fẹ́.
Eléyìí tí Michael Jackson fi kọrin yẹn ni mo fẹ́. Níbo ló wà?
Ó wà ní Nàìjíríà níbí. Ẹ máa kó bọ̀, ẹ máa kó bọ̀, ẹ máa pè yí padà. Ẹ ṣé, ẹ máa kó bọ̀ lọ́dọ̀ mi. Èmi olóyè ó jẹ jẹ́jẹ́ ni, ó rí nọ́mbà mi ni. Pẹ̀rẹ́, pẹ̀rẹ́, pẹ̀rẹ́. Ibi tí ọ́fíìsì mi wà yẹn náà ni. Ẹ ṣé gbà. Ẹ̀rọ.
Hello bàbá. Olóyè.
Jọ bá mi send, ọmọ mi kan máa pè ẹ́ nísìnyí.
Ok.
Bá mi fún un ní àdírẹ́sì tó máa kó irinṣẹ́ yẹn wá.
Wá. Ah.
Àdírẹ́sì tó máa kó wá lè rí. Mo fẹ́ kí Sunny Adé kó mọ̀ pé ẹnìkan wà tó lè kọ orin ju òun lọ. Sóyè ẹ.
Bẹ́ẹ̀ni.
Ọmọ mi kan máa pè é nísìnyí.
Ó dà.
Ẹ wàá sọ àdírẹ́sì yẹn fún. Sóyè ẹ.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹ́.
Ah. Ọpẹ́ o.
Hello.
Ah, hello.
Ẹ jọ̀ọ́, ṣé ọba Ìsọlọ̀ wà?
Ah, rárá o, ṣé kàn ṣe wrong number lẹ pè báyìí?
Bàbá wa olóyè olówó jẹun jẹ́jẹ́ rè pé.
Ah, èmi náà ni, èmi náà ni, èmi náà lẹ máa pè, èmi náà lẹ máa pè.
Ẹ̀yìn gbà mo dẹ̀ wà pé ṣé Ìsọ̀rọ̀ nìyẹn kẹ́pẹ́ yìí dẹ̀kọ̀.
Awesome, okay.
Oh, awesome ni.
Awesome ni, kò ń ṣe Ìsọlọ̀.
Ojú kò ní tì yín.
Àmín bàbá.
Àṣírí yín kò ní tú.
Àmín bàbá.
Àwọn tó ń pa lọ́ba lọ́ba á jẹ́ kẹ́ ẹ délẹ̀ lérí.
Àmín bàbá.
Àwọn tó ń pa lóyè lóyè kò ní jẹ́ kẹ́ ẹ sọ́kú.
Àmín o.
Orí àgbè ló máa ń wú lágbé sùkú kánú gbó. Orí àgbìgbò ló ń wú lágbìgbò sọ́gbìgbì kájù. Ewé ìráyè o, ewé ìráyè o, ewé ìráyè, ẹ̀mẹ́ta rè mo pè ẹ́.
Máa tàn wọ́n jẹ pẹ́.
Á jẹ́ kí bí kò yẹ̀ lórí rí.
Àmín, àmín bàbá.
Èmi ò mọ kan tẹ́ ṣe fún bàbá olóyè olówó jẹ́ǹjẹ́jẹ́ o.
Ìfẹ́ ni.
Máàlù yẹn ti like yín jù.
Ah.
Mo fi Ṣàngó búra. Irinṣẹ́ yìí Davido ń lò àti àwọn Michael Jackson.
Bẹ́ẹ̀ni.
Òun ló pé ká lọ́ọ́ kó báyìí.
Ah.
Ó lẹ́ ti ṣoríire láyé yín dànùdànù.
Olúwa ṣeun.
Àrè. Hello.
Hello, mo ń gbádùn yín, mo ń gbádùn yín.
Mr. Awesome. Ẹ jọ̀ọ́, torí ṣé mọ̀ pé Kútọ̀nù làwa wà ń bí? Ṣé bẹ́ẹ̀ mọ̀?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, wọ́n sì bẹ́ẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ̀ẹ̀kan la fẹ́ kọ́kọ́ mọ́tò yẹn, tírélà rè má kó. Ẹ jọ̀ọ́, ẹ má bá wa mú, ẹ má bá wa send náírà sórí àkáǹtì tí mo fẹ́ pè yìí. Ìdí ni pé bàbá olóyè pé àwọn máa fún yín ní owó yẹn padà torí àwọn aráabí yẹn kò lè gba sẹ́fà ya mi lò. Sóyè yín.
Ok.
Ẹ jọ̀ọ́, ṣé ẹ lówó tó tó 800,000 lọ́wọ́ ń bẹ̀ yẹn?
Ah, ìyẹn ó kéré, màá wá jáde, màá wó mo ṣe máa ṣe. Ṣèbí torí nǹkan tá à ń sọ̀rọ̀ ẹ̀ náà kó lè bọ́ sí náà ni.
Awesome.
Ẹ bàbá.
Awesome.
Bàbá, mò ń jẹ yín.
Awesome.
Mò ń jẹ yín sà.
Kámú ni múyè kò mú ẹ. Ewé àkùrù pàṣẹ kó pàṣẹ fún ẹ kó má lè fọhùn o. Ọjọ́ erin bá wọgbó, kìjìrì àmúgbó. Ọjọ́ ẹ̀fọ̀n bá wọ̀dàn, kìjìrì àmọ̀dàn. Ọjọ́ ẹṣin bá wọ̀lú, kìjìrì àmúlù. Kí kìjikìji èmi. Ọmọ kú ìyá ò gbọ́, ikú ń bọ́mọ rí ọmọ òfura. Kó mú ẹ dédé mo bá ti béèrè lọ́wọ́ rẹ, dédé ẹni kó má dá mi lóhùn kó má ṣe o. Hello, Awesome.
Hello bàbá.
Máa gbọ́ àkáǹtì yìí o. Kó máa kó wá fi owó yẹn sórí ẹ̀. Bẹ́ẹ̀ mi ṣe wí ní kó ṣe o.
Ok.
00. Ṣó ti kọ́? Ṣó ti kọ́?
Mo ń gbọ́ yín bẹ́ẹ̀ yẹn, máa sọ.
22.
22.
22. Àti 34.
34.
3 mẹ́ta.
333.
Àti 1 ẹyọ kan.
1. Báǹkì wo ni?
Ohun Ojúrí Bank.
Ok.
Ohun Ojúrí Bank. Ẹ fi 800 síbẹ̀.
800,000.
Ẹ bàbá pé tó o bá ti dé, àwọn àfún ẹ lówó yẹn padà ní.
Mo jẹ́rìí, mo jẹ́rìí, kò sí wàhálà.
O ṣe.
Kò sí wàhálà.
Ẹ àwọn driver tó máa bá mi send address yẹn, ọmọ yẹn máa pè ẹ́ nísìn.
Ok.
Tó yẹ.
Kí n send nọ́mbà ti yín àbí ti nọ́mbà?
Ọmọ kan máa pè ẹ́.
Oh.
Ṣó ti gbọ́?
Ó ti dá, ó ti dá.
Ẹ ṣé o.
Ẹ ṣeun sà. Ọpẹ́ o.
Àwẹ̀ 800 ti wọlé o.
Olórí gbogbo 800 tí wọlé irú ẹ̀ la máa máa rí o. Bá mi sẹ́rẹ́jọ́ bí ẹ̀bọ̀ra tí gùn náà lẹ́sìn egúngún oníyọ̀ tí ró wọ̀yọ̀wọ̀yọ̀. Ìbà ifá, ìbà ìjì ògbé o. Kò ṣe tìrì. Ta ló fẹ́ pè báyìí o?
Hello.
Hello.
Yes sir, mo ń gbọ́ yín sir. Ṣé ẹ ti rí?
Ah, wọ́n ti rí owó yẹn, èmi ti ẹ̀kọ́, ó ti bọ́ sọ́wọ́ àwọn dráìfà yẹn.
Ẹ mo ti send address yẹn náà sí yín o.
Ẹ̀hẹ́n, wọ́n máa ti rí. Máa retí jọ dúró síbi tá ti máa rí ẹ o. Wọ́n máa pè ẹ́ láìpẹ́ yìí o.
Ah, kí ni jéró mi ń ṣe? Ẹ má worry ẹ. Anytime ẹ pè mí, mo wà ń bẹ̀. Ah, ọmọ.
Ọmọ pẹ́ ọmọ mú yìí á o Ọlọ́run ààbò.
Option Option two.
Ààbò lórí ọmọ.
Option two.
Mọ̀mọ́ pé ọmọ mú yìí á o Ọlọ́run ààbò. Ìsá yóò ṣe ihun kí inú rẹ̀ mọ́ dùn.
Hello.
Hello bàbá.
Ẹ jọ̀ọ́, ṣé Mr. Awesome ni ẹ?
Bẹ́ẹ̀ni, speaking.
Ẹ wo, ẹ ní sùúrù náà, ẹ ṣá mọ̀ pé ọ̀tún ẹrù yẹn náà là ń pè yìí, ẹ máa ní sùúrù náà. Ṣẹ́yìn nìkan lọ́lọ́pàá ni bẹ́ẹ̀ ṣe máa ń ṣe yìí gan máa ń fọ́ nísìnyàn. Èèyàn tó ní nǹkan yẹn ni mò ń bá sọ̀rọ̀, iṣẹ́ mọ̀gá wa ni. Hello, Mr. Awesome.
Hello, hello.
Ṣé wàá okay?
Bẹ́ẹ̀ni bàbá.
Ẹ má dáhùn jàre, àwọn ọlọ́pàá area ọ̀dọ̀ yìí. I don't really like the way they behave at times. Ẹ mo ti gbọ́ yín, mo ti gbọ́ yín, ẹ ti mọ̀ pé olórin ni.
Side ibo lẹ wà?
Ẹ gbọ́, ṣe máa ń kọrin ni?
Bẹ́ẹ̀ni, olórin ni mí. Side ibo lẹ́yìn wà?
Mo dẹ̀ ti ń bá wọn jà. Àti ẹ̀ ti fẹ́ dé. Àti ẹ̀ ti fẹ́ dé. Ìhọ́họ́ta láwà.
Ok, ẹ tún súnmọ́ mi.
Ẹ jọ, èmi ò tiẹ̀ mọ̀ pé olórin ni yín, mo tiẹ̀ rò pé rọ́ làwọn ọlọ́pàá yẹn ń pa ni. Ẹ wà, àwọn ọlọ́pàá kan ló dá wa dúró, wọ́n tó bíi mẹ́fà, òkè méje ni. Wọ́n ní seven làwọn.
Kí náà?
Àwọn fẹ́ jẹ́ ń bẹ̀. Ẹ bàbá olóyè olówó jẹun jẹ́jẹ́, wọ́n ti lè ṣoore fáwọn èèyàn jù, wọ́n á kàn máa ṣe kí ló kẹ̀yìn pẹ̀lú yẹn. Mélòó ni yín? Wọ́n ò lè fún yín, Mr. Hassan.
Ẹ bàbá mi.
Ẹ jọ, mi ìfẹ́ kẹ́ ṣẹ̀ mí. Àwọn mẹ́rẹ̀ẹ̀rin, àwọn ọmọ méjèèjì yìí, ẹ gbọ́dọ̀ fún wọn ju 350 lọ. Mi ò fẹ́ kẹ́ nájú yẹn lọ, 350 ló máa fún yín. Ẹ gbọ́, ẹ wo, ẹ lọ Mr. Sam, tó o bá ti gbà á, ok, ẹ ṣàkáǹtì yín jàre, ẹ ṣiṣẹ́ owó sí wọn lọ́wọ́ ni. Ẹ tó ẹ pọ̀ nǹkan bó ṣe wà yín ó bẹ lọ́hùn.
Mi ò fẹ́ kán delay yín jù ń bẹ̀ yẹn, mo ti. Ẹ kò sọ, ẹ jẹ́ kó fún wa ní account number wọn.
Ẹ̀hẹ́n, ok. Hello.
Hello.
Èmi ni mo ẹ̀dá àwọn ọlọ́pàá yẹn.
Ok sir.
Account ẹ fi sí Opay.
Ó yá, ẹ pè é.
1162.
1162.
444.
444.
378.
378.
Yeah.
Ó ti lọ o. Hello, ẹ bá ń gbé fóònù fún wọn.
Okay. A ti rí.
Ẹ bá ń gbé fóònù fún wọn kí n lè bá wọn sọ̀rọ̀.
Hello, Mr. Sam.
Ẹ̀hẹ́n, báwo dẹ̀ ni? Ẹ jẹ́ kán wọ́n ti ṣe owó yẹn sí wọn.
Wọ́n ti Àti kú òun bẹ̀rẹ̀ àbá tí ń bọ̀. Ẹ mọ̀ pé àwọn people yẹn, that's how they be.
Ah, very good.
I don't know.
Ẹ, adánidúró ni wọ́n.
A máa bá yín sìn, ẹ a máa bá yín sìn.
Ó dà sà.
Ẹ ṣe.
Ó dà sà, ẹ ṣe.
Ìsá yóò ṣe ihun kí inú rẹ̀ mọ́ dùn.
Àwé. So ti rí alert yẹn. That is 800 kan, 350 kan. Èló ló jẹ́? Sọ̀rọ̀ sókè náà. Ah! Kí ló ń ṣe ẹ́ lè rò pé 900 báwo? 800 kan, 350 kan, ṣé wọ́n lè ṣe ẹ ni? Sọlọ́rí burúkú lélẹ́yìí ni. Ó rò pé mi ò mọ iye owó ni. Ó má lọ sọ́kú dànù. Kò easy o. Wèrè. Ah! Ah! Ìkúnlẹ̀ àbíyamọ! Ìkúnlẹ̀ àbíyamọ! Hello! Hello! Hello, Mr. Sam.
Yes sir. Mo ń gbọ́ yín sà.
Irọ́, ẹ lè ṣe lé ẹ lè.
Ṣé kò sí?
Ẹ ti pamọ́ yìí, ẹ ti pamọ́ yìí.
Ṣé kò sí o? Bàbá, hello sir. Hello.
Mr. Sam!
Ṣé kò sí?
Mr. Sam! Àwọn kíní, àwọn fire brigade, ẹ̀rọ àwọn custom brigade, No, àwọn kí ló porúkọ àwọn tó wà lórí omi yẹn, wọ́n ti ṣe wá dẹ̀ṣẹ̀ o. Wọ́n sọ pé igbó wà nínú tírélà. Ẹ lọ, ẹ wò, ẹ máa bọ̀ station, ẹ lọ.
Side bo lẹ wà? Side bo lẹ wà?
Ẹ sábà bọ̀ station, ẹ máa bọ̀ station.
Side bo lẹ wà?
Ẹ máa bọ̀ station.
Ah.
Ẹ wo Mr. Sam.
Ah.
Mr. Sam, wọ́n ti pa mí, wọ́n ti pa mí, wọ́n ti gé mi lórí.
Ah,
Wọ́n ti gé mi lórí. Ah, àwọn lọ.
Ah. Hello? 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 Ah, gbèsè dé. Gbèsè dé ooo. Eh? Ah. Èyí èèmọ̀ màlélẹ́ ìkẹ́ Ọlọ́run ṣàánú.
Mo wá lọ bá mi ra ògúnfe Bá mi ra trọ́bì méjì. Bá mi ra black man rẹ̀ já ẹ.
Ah.
The number you are calling is not in this world.
The number you are calling is not in this world kẹ̀.
Gbàjáre, iṣẹ́ ilé ti parí.
Nọ́mbà yìí náà mo fi bá máa yìí sọ̀rọ̀ náà.
Máa sì tẹ̀ tó bá di 7. Ó yá, lọ bá mi ra ìyẹn ti parí tiẹ̀.
Hey.
Then program wo náà máa ṣe ní 9 lálẹ́ yìí? Ifeanyi Hallelujah bí? Ó dà kó fẹ́ gbé Ọláìyá Igwe wá. Kó tí bá ti kírun tán, kó wá fún mi ní fóònù. Ọláìyá Igwe yẹn náà ó máa forí ko. Ó ti yí ẹ. Ẹ̀hẹ́n, kò sí wàhálà, jẹ́ kí n lọ kírun.
Ìsá yóò ṣe ihun kí inú rẹ̀ mọ́ dùn. Èyí ọ̀mú nìyàn, èyí ọ̀mú nìyàn.
Sir, take is my mommy phone. Use it fast.
Thank you.
Yeah.
We must learn a lesson.
Hello, èyí. Ìyókù o. Ọ̀sán mi ò ábè. Ah, èèyàn gbájú ẹ̀ náà gbé ó lọ́wọ́ mi.
Àwọn agbájú ẹ̀gbọ́n láàrin.
Lọ́wọ́ òkè bọ̀dá Mukaila send kò yẹ ká bá wọn mú ṣeun mo àti òkè tún lọ́ọ̀ mi náà kété ẹ̀ náà ti gbà lónìí báyìí.
Ṣọ́ọ̀ṣàrò kọ́ ni.
Ah, èyí mi ó fẹ́ dàbí bóyá oògùn náà dẹ̀ yá lò kò ń bá ẹ mẹ́mẹ́ mọ́.
Àṣẹ bọ́ ọlọ́ṣàfù.
Ah, ooo, tèmi kọ̀rí yá bá mi bá mi kọ mo ti wà stranded àti fóònù àti kété ẹ̀ sùn kẹ́kẹ́.
Owó àjọ tí ìyá rẹ̀ kó ránṣẹ́ sí ọkọ̀ fìràlù, ṣé wọn ò tí ì gbà?
Elibẹ̀ náà.
Mọ̀mọ́ pé àmọ́ mú yín àwọ̀ Ọlọ́run ààbò. Ìsá yóò ṣe ihun kí inú rẹ̀ mọ́ dùn. Èyí ọ̀mú nìyàn, èyí ọ̀mú nìyàn sí lọ́rùn pẹ́ o.